Tí n bá rántí ẹwà ìfẹ́ ìrìn àjò ìgbéyàwó àwa méjèèjì, ó máa ń jẹ́ kí n rò ó bí ìgbéyàwó wa ṣe máa di àwòkọ́ṣe láwùjọ.
Ṣòrí, lóòótọ́, ìwọ náà dẹ̀ mọ̀ pé ìfẹ́ mi máa ń rú nígbàkigbà tó bá wà ní ẹgbẹ́ mi. Ṣòrí, ẹwà inú ó yàtọ̀ sí ẹwà òde. Ẹwà inú kẹ̀dẹ̀ ló máa ń mú ìfọ̀kànbalẹ̀ wá. Bí ìwọ ṣe ti mọ̀ pé ọmọ ayé tẹ̀.
Ọlárẹ̀wájú, olólùfẹ́ mi, ẹni tọkọ mi, Àjàní, ọ̀rọ̀ iyì mi, ẹwà inú gangan, òun ni ọba ẹwà, torí òun ló máa ń dé ẹwà ìfẹ́ ládé.
Ṣé o mọ nǹkan kan ṣá? Ṣorí ìfẹ́ àìṣẹ̀tàn tí ìwọ ọmọlẹ́wà máa ń bá mi lò, ó máa ń mórí mi wú. Dúpẹ́ gidi gan fọ́lọ́run tó fi ẹ́ fún mi.
Irú ìgbé ayé wo ni tèmi náà tí mo wá di àpọ́n nílé ọkọ?
Àti pé ṣé kò sí nǹkan?
Sí nǹkan kan.
Kò sí nǹkan àti nǹkan ló jọ ń rìn. Kò dẹ̀ sí nǹkan méjì tó má gbàdo ní kodò. Tí ò bá jẹ́ ibi àgbà ń lọ, á jẹ́ ibi tágbà ti ń bọ̀. Ayaba Péjú, làwọn mi ní bàtà kí lójú fẹ́. Ahọ́n ò ṣàlè farapamọ́ fẹ́ yín. Bẹ́ẹ̀ ni ò ní farapamọ́ fẹ́rìjì. Ẹ jẹ́ kí n gbọ́.
Ọ̀pọ̀ ọkọ mi, ṣé lè rò tó rò ni? Ọkọ mi tó fi mí sílẹ̀ tó lọ lóyìnbó láti jẹ́ láti bí ọdún 3 sẹ́yìn tí ò rántí ilé.
Àti Péjú, ẹ jẹ́ ká ní sùúrù o. Sùúrù sí àwọn ọ̀jọ́ àgùdá ní ló bá wọn jí òkú ọjọ́ kẹfà láyé. Ẹ jẹ́ ká ṣe sùúrù o.
Ọkọ mi, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé obìnrin tó bá wà ní ọkọ tí ò bímọ kò lè rí ilé ọkọ gbé, ọlọ́mọ ló lọ́kọ. Àti pé aláǹkàn tèmi tó bá wá pọ̀ tí ò ṣe po mọ́kọ́, ibo lẹ fẹ́ kí n wà?
Àǹtí Péjú, ẹ jẹ́ ká ní sùúrù. Nǹkan tó rò bẹ́ẹ̀ kó jẹ́ ní lógún ni àdúrà láti máa fẹ̀rẹ̀ gbọ́n mi lọ́wọ́. Kọ́nà ń jẹ́ kí bọ̀dà tó yí kórè òkú wálé. Ní tó jà jù nìyẹn. Ṣé gbọ́? Ẹ̀wọ̀n má ronú mọ́ kí ẹ̀ sè.
Meaning?
L-O-V-E. Love. Kí ló tún fẹ́ mi? Ó mì nífẹ̀ẹ́.
Anyway, you're smart. You are smart and brilliant.
Thank you, baby.
Mo fẹ́ kó kọ́ ìwé yẹn fún mi.
Kí n kọ ìwé. Mo kọ ìwé. Irú ọmọ Yorùbá ò ní wọ́n. Mo ló ti wọ́n náà kọ ìwé.
O sọ kó ka ìwé fún mi.
Yeah, I can. Ṣòrí, òkè jẹ́ sọ nǹkan fún ẹ.
Jẹ́ kí mi kọ́kọ́ kọ́ fún ẹ.
Mo máa gbọ́.
Tinkle, tinkle, little.
Lẹ́wà mi, èyí tó jẹ́ pé tí bá ṣe ń wo ojú ẹ̀ báyìí, wọ́n á mú ìmọ́lẹ̀ ọkàn ayé mi. Lẹ́wà mi, èyí tó jẹ́ pé awọ ara ẹ̀ lásán ló lè mú inú mi dùn. Lẹ́wà mi, tó jẹ́ tí bá ṣe ń gbọ́ orúkọ ẹ̀ báyìí, inú mi á máa dùn jù.
Jẹ́ kí mi sọ tèmi. Ẹ̀yà, jẹ́ kí mi sọ tèmi.
Lẹ́wà mi, òun kan ṣoṣo tó ń dá inú mi dùn.
Jẹ́ kí mi sọ tèmi. Jẹ́ kí mi sọ tèmi. Ọlárẹ̀wájú Àjàní mi. Ẹni tọ́kọ mi yàn, olólùfẹ́ mi, alábàásọ̀rọ̀ mi, alábàájíròrò mi, ẹni tọ́kọ mi fẹ́, ẹni kejì mi, ẹni bí ọkàn mi, àyànmọ́ mi látọ̀run wá.
Tí ń gbàgbé
Ilẹ̀ ń clean mọ́tò fúnra yín ni.
Àbí wọ́n ní kí n fi ṣe exercise díẹ̀ náà. Ẹ kátẹ́ ìrẹ́ kúrò gan sẹ̀ fún fẹ́ sáré gbé madam tó lọ lọ́jà. Ó lè mọ ẹ̀yin obìnrin náà ẹ̀ láìkí kan rí ẹ̀gbin rárá.
Ó dà bẹ́ẹ̀. Àmọ́ o, ojúṣe ọkùnrin tó yáyì, òun náà lẹ̀ ń ṣe yẹn. Àmọ́ ṣá o, irú ọkùnrin bíi ti yìí ó ṣọ̀wọ́n gan.
Ẹ ṣé.
Ok, ó dàbọ̀.
Ẹ lọ kábọ̀. Ẹ lẹ kú weekend.
Àwọn àlejò yín wálé, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná. Wọ́n takú wọn láwọn ògì náà lé lónìí. Mo bá bẹ̀rẹ̀ sí wọn bẹ̀, wọ́n fà kékọ́rí o, wọ́n láfi báwọn bá dé. Ìmúlẹ̀ àlégè àfi báwọn tó nílé bá dé ẹ̀ tó lè ṣe ohunkóhun.
Wo bàbá, ẹ má dá àwọn idiot yẹn lóhùn. Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ ilé tán ti ń jẹ wọ́n lówó ni? Kọ́ máa ń wọn kọ́ máa tójú bọ lé onílé, kọ́ máa wá owó ìrú kan tó fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn.
Gbàláre, ọ̀rọ̀ rí báyẹn. Tí ẹ rí àwọn àgbà lọ́wọ́ Mary balẹ̀ jàǹtòló kò ń ṣẹjọ́ tàwọn náà bí ẹjọ́ aráàlú. Anybody tó bá ti jẹ́ owó lé dandan kan gánà rẹ̀.
Òpùrọ́ òpùrọ́, aráàlú jẹ̀bi lóòótọ́, ṣùgbọ́n ìjọba náà ò ṣẹ̀tọ́ tó yẹ fáráàlú. Tó bá di pé kálukú ò bá wojú ẹnìkan mọ́, tí wọ́n bá mọ̀ pé bí mo bá jẹ́wọ́ ó yẹ kí n san, tí wọ́n sì ń sanwó wọn fúnjọba, ìgbà náà làwọn náà mọ̀ pé ọ̀bọ kan ò sí ń dànrè, èyí tó kù ń bẹ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ nílò.
Ẹbí táwa ni bàbá, ṣé ẹ̀bí aráàlú ni àbẹ́bí ìjọba?
Àwa méjèèjì ni o, ó ń lé ní lọ́wọ́. Àlejò ìjọba náà di ẹrù ọ̀dà. Tó bá ṣe pé àwọn ìjọba ní ìsìn tí wọ́n wò ṣùṣù pé ń tó yẹ fáráàlú rèé tí wọ́n ṣe fún wọn, èròkèrò ní gbọ́kàn aráàlú débi tí wọ́n máa hùwàkiwà. Báráàlú náà ò bá sì ní fetí sí ìlùkìlù, ìlú bámúbámú mo yóò wọn mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan tíjọba ń lù, àwọn náà máa ṣe ń tó dáa. Àwọn ìjọba náà ti gbàgbé wọn, a sì ti gbàgbé wa lélẹ́ẹ̀kú lọ́lọ́bẹ. Agbára bá ti dọ́wọ́ wọn, wọn ò mọ tí wọ́n ń ṣe mọ́. Ẹ̀yin ìjọba, ẹ fura o, ẹ fura. Ojú ẹ̀sìn lóṣù yìí o, ojú ẹ̀san sì ni pẹ̀lú. Gbogbo ẹni tó wù tó bá ní agbára lọ́wọ́, tó bá ń lo agbára òun láti fi ara ní aráàlú, Ọlọ́run ó sì gbàjọba lọ́wọ́ wọn, yóò fara ní àwọn náà.
Àmín o, àmín.
Ẹ kú àbọ̀, ẹ kú àtàárọ̀.
Àánú ọ̀fẹ́ mú kan.
Ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ gbòòrò.
Ok. All right. Wọ́n wà pàǹtẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ìyàwó máa ń dùn lọ ṣìngìn? Ó dáa kí obìnrin farabalẹ̀ kó ṣe wedding kí wọ́n sì lọ lé ọkọ. Tí ẹ bá rí èmi àtọkọ mi lọ́jọ́ ìgbéyàwó wa, ọjọ́ tí inú mi dùn jù nìyẹn láyé. Tí ẹ bá rí alága àjókòó àti alága àdúró, tí ẹ bá gbọ́ orin tó ń kọ, tí ẹ bá gbọ́ gbogbo ẹ̀fẹ̀ tó ń ṣe, ó ti dùn jù. Ṣe ẹ̀dẹ̀ mọ́mọ́ sí mi, ẹ mọ̀ pé kò kẹ̀rẹ̀. Ah, ìyá ọkọ mi náà try o, ààbọ̀ ìkọ́jú kan lọ.
Ta lélẹ̀?
Bàbá ọkọ mi nìyẹn.
Ah, wọ́n hands gan.
Ah, Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Very handsome.
Bàbá ọkọ mi fà ẹ̀rọ ọkọ mi náà bóyá ga ni, ẹ̀yin pọ́kọ mi cute gan ni, bàbá ẹ̀ ló jọ. Ẹ̀ ìyá ọkọ mi nìyẹn. Ṣé rí eléyìí tó wà nísàlẹ̀, ẹni tó tẹ̀lé òun obìnrin ni. Tẹ́ ẹ bá mọ nǹkan tó bá mi pò, tẹ́ ẹ bá mọ nǹkan tí ọmọbìnrin bá mi pò, ṣùgbọ́n ọkọ mi dúró tì mí pé kò sí nǹkan tó jọ. Ó lẹ́ni tó máa fẹ́ nìyẹn. Wọ́n ní ẹ pẹ́pẹ́sẹ́ kì í ṣe ọmọ ìlú àwọn, ọmọ ìlú àwọn ni kò fẹ́. Ọkọ mi lòun kàwé, òun ò lè múyàwó nílùú, ẹ tó bá wù ú lòun máa fẹ́. Nígbà tó yọ lọ threaten màmá ẹ pé màmá tẹ́ ẹ bá gbọ́ òun máa kó sí kànga. Ìyá yẹn ní irọ́ rọ́rọ́ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Ṣo ṣo o ṣàmọ̀ bóyá jẹ́ lọ́wọ́ mi, ọkọ mi dẹ̀ làkọ́bí. So ìyá yẹn ní choice, la bá mú date, bá ṣe ṣe wedding nìyẹn o. Yàtọ̀ sípa wá ṣe wedding, tó bá ní pé èèyàn ṣe wedding ládùúnú ìgbéyàwó, òun ni mò ń rí. Ìtorí tèmi lọ́lọ́run ṣe dá Ọlárẹ̀wájú mi. Kí ni òun ṣe tán fún mi? Kí n tó gbégbó ti bá mi gbé, kí n tó gbáwó ti bá mi gbé. Ṣe fẹ́ gbọ́? Ẹ gbóòórùn kankan látàárọ̀. Ó ń sebẹ̀ lọ́wọ́ ni.
Ó ga ọ.
Ìjọ ta ti jọ wed mi jí síbi ọbẹ̀ mú báyìí rí. Ó máa sebẹ̀, ó máa fa bó máa ṣe gbẹ. Ṣe fẹ́ gbọ́? Ó máa fọ́ ọ́n dis mi. Ẹ máa sọ fún ẹnì kankan. Ah, hey, ọkọ ni o.
Lẹ́wà díẹ̀. Lẹ́wà.
My love, ṣé ti ready?
Oúnjẹ yẹn ti ready.
Màá join ẹ sìn.
Tó bá ti ṣe máa bọ̀ wá jẹun.
Ẹ káàsán sá.
Káàsán.
Ṣé wọ́n gbọ́ bàtà ń sọ? Tó bá gbọ́ kò lè ṣe nǹkan kan. Ọkọ mi simple jù yẹn lọ. Ẹ wò, ṣe rí, tá a bá fẹ́ jẹun, ó ní nǹkan tá a máa ṣe. Tá a bá tún jẹun tán, mo kẹ́ ní opportunity kẹ́ lè wọnú ilé kẹ́ wá wo nǹkan tá à ń ṣe. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ fún mi ní 1 hour, just 1 hour. Ẹ má dìde o.
Ẹ má pẹ́, máa dúró dẹ́yìn.
Tẹ́ bá tẹ̀ dìde gan, kò kú sọ́kọ tẹ́ fẹ́ lọ bá lókè. Sọ ẹ jókòó, mò ń bọ̀. Hi, Abby. Oh no! Oh my God. Ah, yeah.
Ah, ga ọ. Kémi náà tiẹ̀ ládé orí tó lè máa ṣerú eléyìí fún mi.
No, alright, everybody wà wọ́n. Ẹ ṣáà ní kí n lọ gbà bank lọ́la. Ẹ bá mi try kí ẹ bá mi pa àwọn agent yẹn. Kọ́ má dílé mi sí counter ni now. Mo ti ń reduce ẹ̀ dẹ́dẹ̀dẹ́, mi ì fi bẹ́ẹ̀ much mọ́. Alright. Ẹ̀ tí wọ́n ti kúrò ní bank lọ́la, wọ́n ti through pẹ̀lú transaction, máa pè yín. Alright, take care. Yeah. Owó tún dé fáǹtì yìí. Sister Péjú.
Yes, bàbá ọkọ mi. Ah, ẹ wo, mo ti fẹ́ dáná tán. Ó kù díẹ̀, ṣé ti gbọ́?
Àwọn tí ilé iṣẹ́ pé tán sìn. Wọ́n ti send owó yẹn. So bí 10 o'clock lọ́la àwọn lọ́wọ́ yín gbà. Ẹ máa máa tún flex lọ.
Ìta ní kòkò bọ́ ẹ̀bọ̀ kò bọ̀. Wọ́n bọ̀.
Kí ló máa ṣẹlẹ̀ lọ́la? Ṣé o rántí ọ̀la?
Ṣé o ń test mi?
Kí ló ní?
Ṣé o pé mo mọ̀ bọ́ọ̀lù ní birthday?
Ó Dá o, ibo lẹ wá ń gbé wa lọ báyìí?
Mo ní láti sọ fún ẹ náà. Láti dọ̀la máa mú ẹ lọ síbẹ̀. Ìyanu yẹn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ náà.
Láàrin ń fọ́ ni. Àwọn nǹkan tí ò tó fún ní packaging ló máa ń package. But birthday mi ni now. Kò sí nǹkan tó bad níbẹ̀ tó bá sọ fún mi pé okay o, àwọn kan àwọn kan àwọn kan tá fẹ́ ṣe.
Lẹ́wà, lẹ́wà, lẹ́wà. Gbọ́ mi náà. Gbọ́ nǹkan tó ń sọ, ó ní nǹkan tí ó tó. It's your birthday. It's supposed to be your special day. Kò ń ṣe nǹkan tó yẹ kí n kò dẹ̀ ń ṣe nǹkan tó kàn lè tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ pọ́nlé. You understand? Because it has to be memorable. Nǹkan tó gbọ́dọ̀ gbàgbé láéláé.
Ó dáa o. Mo fẹ́ kí n mọ̀.
Mo ò láti sọ fún ẹ. Ó láti dọjọ́ náà, má lè gbé ẹ débẹ̀, ìwọ máa rí. You understand?
Okay, ilẹ̀ lámútán.
Nǹkan tó lè mú inú èèyàn dùn gan-an nìyẹn now. You know you're my baby, okay? Give me a kiss.
Ṣé o mọ̀ pé
Kí ni?
ìgbàkigbà tí mo wà pẹ̀lú ẹ̀, mo máa rí pé kò sí nǹkan kan mọ́ lẹ́yìn ẹ̀. Mo máa ń wo ìrìn àjò ìgbésí ayé àwa méjèèjì tí bá rántí ìgbéyàwó wa. Mo máa ń wo bó ṣe máa di àwòkọ́ṣe láwùjọ.
Ìwọ náà mọ̀ pé gbogbo ìgbà tó bá wà ní ẹ̀gbẹ́ mi, bí ìfẹ́ mi ṣe máa ń rú, ìyẹn kan ṣoṣo náà dẹ̀ ló máa ń mú gbogbo ẹ̀ tó fi ń pé. Ìwọ yìí náà dẹ̀ ni ìdùnnú.
Láàrin, èmi ni ìdùnnú ẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé ìwọ láyọ̀ mi, ìwọ ni ìdùnnú mi. Mo dẹ̀ bẹ̀ pé nígbàkigbà, lóòrèkóòrè, nínú òjò, nínú ọ̀run, mo ò ní fẹ́ kó dójú tì mí.
Mo fi ń dá ẹ lójú pé kò sí obìnrin míì tó máa gba ayé ẹ lọ́kàn mi.
Is that a promise? Nínú àfi dá ẹ lójú pé tó bá ku eyín kan lẹ́nu mi, inú ilé ẹ ló máa kà sí. Tó bá jẹ́ pé ọmọ kan ṣo ló kù nínú ilé ẹ ni màá bí sí.
Ṣé
Wòlíì.
ìyàwó mi, ìwọ máa wọra rẹ ṣùgbọ́n fún mi.
Hello, ọkọ mi.
Hello, olówó orí mi, báwo ni gbogbo Nàìjíríà ń kọ́?
Well, everybody wà okay o. Ṣùgbọ́n o ṣẹyẹ òtúyè. Láti jọ ìwọ pè mí láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sí. Ṣó dẹ̀ dà bẹ́ẹ̀ tó dẹ̀ mọ̀ pé tí mi bá gbọ́ pé ẹ, mi ò kí ń wà okay.
Olólùfẹ́, má bínú sí mi, iṣẹ́ ló ń gbómi mu.
O ẹnì pàdé alágbèédá o, bí oníṣẹ̀lẹ̀ sí ẹ o, máa ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run ní jẹ́ kán gbókú ẹ wálé wá fún mi o.
Àmì àṣẹ Èdùmàrè, olólùfẹ́.
Jọ̀ọ́ Túnmíyì, báwo wá ní ìwé ìrìnnà tó ní wà bá mi ṣe? Bó ló bá dé?
Ó ṣàní sùúrù, ohun tí ó tún bọ̀ àṣẹ kan, máa ṣe láìpẹ́.
Ọkọ mi, mo fẹ́ tètè wá bẹ́ńbẹ́ yẹn torí àwọn abẹ́lẹ́jayán kọ́ má lọ gbọ́kọ tèmi, olówó orí mi, ẹni tí ò lálé kankan. Fẹ́ tètè wá bẹ́ẹ̀ òde jọ́ náà.
Ẹ wo olólùfẹ́ mi, ìpè àwọn alábàáṣepọ̀ mi ló wọ orí aago mi nísìnyí. Jẹ́ kí n kọ́kọ́ gbé náà, máa gbé ẹ later.
Òde jọ́ ọkọ mi, ó ṣàmọ̀ pé mo ti miss ẹ. Ó dáa, mo ti gbọ́ pé mi padà tó bá dalẹ̀ o.
Ẹwà, orí ẹkún yìí náà ló ṣe wà. Kó sunkún láti ní dọ́là, kó lè ṣe nǹkan kan náà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sórí, ẹ̀dá alààyè lásán lásán ni wá. A lè dánmọ̀. Àfi tá a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Kò dé ní dá bó ṣe ń sunkún yìí. Kò lè ṣe nǹkan kan náà. Tó máa bẹ̀ ẹ́ nítorí tọlọ́run, kó jẹ́ kí ìgbàgbọ́ wa kó papọ̀. Ọlọ́run ló ń ṣọmọ. Ṣọ́rọ̀ mi yé ẹ, jọ̀ọ́ má sunkún mọ́. Lágbára Ọlọ́run ó dẹ̀ máa dá wa lóhùn.
Lanre, nígbà wo ló fẹ́ dá mi lóhùn?
Nígbà tó yẹ náà ni.
Ṣé ó dìgbà tí irun funfun bá wò lórí mi? Àbó dìgbà tí bá wọ menopause? Gẹ́gẹ́ bí orúkọ mi, Ọmọlẹ́wà Lanre, ọmọlẹ́wà ìgbéyàwó, ọmọlẹ́wà ìfẹ́. Ọlọ́run má ṣe mí lẹ́jọ́, ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Bó pẹ́ bóyá, àwọn ọ̀rẹ́ máa dìde against mi. Wọn alákọ̀ ajá ló gbé sílé. Tí ò bá gbọ́ sáwọn ọ̀rẹ́ lẹ́nu, àwọn ẹbí ẹ̀ ń kọ́, àwọn òbí ẹ̀, ò ní fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Lanre.
Lẹ́wà. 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 Gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Ibo la lọ? Ibo la dé tá la rí? Ohun kan náà ni gbogbo wọn ṣì ń filẹ̀ pé nǹkan kan ò ṣe wá. Ṣé tó bá wá ń sunkún báyìí, kó sún dọ̀là. Kò lè parọ́ nǹkan kan, kò lè tún nǹkan kan ṣe àfi tọ́lọ́run bá fọwọ́ sí i. Ṣé ìbànújẹ́ tèmi ni wọ́n ń wá ni? Ojoojúmọ́ bí ṣe ń rí ẹ tó ń sunkún yìí, ó ń ba inú mi jẹ́ sí ni. Kò ń ṣe àwọn ẹbí mi ló fẹ́, kò ń ṣe àwọn ọ̀rẹ́ mi, kò ń ṣe àwọn ará mi, èmi ló fẹ́. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ó máa da ìgbẹ̀yìn mi àti àdá.
Túyì mi wá di apàjùbà má débẹ̀ mọ́, bí ẹni tẹ́rì ọkàn rẹ̀ ti kú.
Ìpéjọ àyàbá, àròkàn yóò ní àǹfààní kankan tó fẹ́ ṣe sí àgọ́ ara o ju kó tún kó bá lọ. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀gbọ́n tèmi náà kó ṣẹjọ́ wọn láti pẹ́ lájò. Mo ṣàmọ̀ pé mo tẹ́kẹ́ wọn rí pé nǹkan tó ń lọ́nà ọdún eégún yóò tó wálé.
Bẹ́ẹ̀ ni, bàbá ọkọ mi, àmọ́ àgbà ni mò ń dà lọ yìí. Ojoojúmọ́ dẹ̀ ni mò ń dàgbà sí lọ́jọ́ orí. Látijọ́ ẹ̀ Túyì lọ, kò rántí ilé.
Àǹtí Péjú, a ní àdúrà ní ká máa gbà fún ẹ̀gbọ́n ká dẹ̀ ní sùúrù. Nǹkan tó jà jù nìyẹn.
Kódà ṣé bí gbogbo èèyàn ṣe ń lọ tí wọn kì í rántí ilé mọ́ nìyẹn?
Ẹ̀gbẹ́ ṣe àwọn ẹ̀gbọ́n náà ìwọ́n ṣe wọ́n ṣèyàn bẹ́ẹ̀, wọ́n ṣèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin kẹ́ máa ronú mọ́, ẹ̀gbọ́n ṣèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọn kíchìn.
Òkú ìyá olóṣì olùdókà ń sòṣì ẹ̀ kiri nu. Òkú ìyá, òkú ìyá. Ó tún ti wá wèrè. Ilé ń bọ́ lọ.
Wà ní ṣé gbogbo ìrẹ́ ní bá sọ̀rọ̀ ni bí wo ìbáyè mutí yó kó o yó bí irù kó o máa wá fọn bí àjàgbéjò ara rẹ̀ ìbalẹ̀ ẹni ń bọ̀ lọ o. Mò ń ṣe wàhálà látàárọ̀, òun ò ní sinmi. Ìwọ tún dé tún dà láàmú, ò ní nísinmi torí àtìtìrì ní pẹ̀rọ orí ìrẹsì ò ní sinmi máa lè wọ́n ṣépè fún ọ. Ẹni ìyà ọ̀mù tí gbàgbé ìṣẹ́ wà ní ọkọ̀ láì ó sì lulẹ̀kùn bí ìbòmí ọ̀wọ́lé.
Báwo ṣe wà pa? Kí ló ṣe? Oríire, oríire. Ọlọ́run á wo, Ọlọ́run á jẹ́. Ọkùnrin àbóbìnrin? Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n kan ọ̀rẹ́ ẹ̀ máa yọ sí ẹ lọ́la máa lè máa bẹ̀ yọ. No problem. Ó ṣe yẹ ìyá àgbọ̀n. Ìyá àgbọ̀n ò ṣe gan ni ẹ. Ah, Ọlọ́run máa ṣe é, ṣe o. Mo bá wọn yọ̀, mo bá wọn yọ̀.
Ẹ lè kó ewu ọmọ.
Bí wọn.
Kí ló tó ṣe wá pariwo bẹ́ẹ̀ nígbà tí wọ́n ya ẹyọ ọmọ fún ẹ lánàá?
Àṣàbọ̀ lọ́mọ yìí. Kí ló máa ṣe?
Ọ̀rọ̀ dẹ̀ wà tí mo fẹ́ sọ.
Ṣòro ẹ̀yin obìnrin, irú ọ̀rọ̀ wo ló tún fẹ́ ní? Tó fẹ́ ju towó tó bí mi lọ́jọ́ sí, but má worry, tá bá ti ṣe tán ṣáà máa fún ẹ.
Kì í ṣọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ tó ju owó lọ ni.
Irú ọ̀rọ̀ wo ló tún fẹ́ bá mi sọ tó ju owó lọ?
Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ. Ọ̀rọ̀ bá ṣe máa rọ́mọ bí ni. Láre, báwo ló ṣe máa ń feel tó bá dé láti ibi iṣẹ́, tó bá ṣílẹ̀kùn tó wọlé, tí ò sọmọ kankan tó pàdé ẹ̀?
Mọ̀ pé tó bá tó gba Ọlọ́run ṣe.
Ò ṣe má jẹ́ ká parọ́ mọ́ Ọlọ́run mọ́, ká face reality. Torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run kó wá há ọmọ lé wa lọ́wọ́. Kò tí mo sọ fún ẹ ni pé kò jẹ́ ká fi ẹsẹ̀ wa méjèèjì, ká fi rìn jáde, ká lọ síbi tá a ti lè rọ́mọ. Ọlárẹ̀wájú mi, ilé obìnrin ò pẹ́ ṣú. Obìnrin ni mí. Bó ṣe wà yìí, tó bá wọ 100, obìnrin sì lè lóyún fún ẹ. Ìgbà mélòó lobìnrin fi wọ menopause? Láre, ṣé bó mọ̀ pé obìnrin tí ó bá bímọ lé ọkọ, àgàn náà máa ń pè wọ́n? I'm tired. I'm sick of this.
Look, look, look. Don't go there. Má mẹ́nu bà ọ̀rọ̀ tó ń sọ yẹn mọ́ at all. Ó mọ̀ pé mo kì í bínú sí ẹ. But right now, ti fẹ́ tí kàbọ̀ mi lẹ́nu. Kí ni problem ẹ? So, ní modern age yìí and time, o sì fẹ́ ká máa tójú bọlé káàkiri. Má tún dá ọ̀rọ̀ yìí mọ́. Ṣùgbọ́n bí ṣe sọ yẹn, má tún ever dábàá nǹkan tó sọ ń sísìn yẹn mọ́.
Láre, gbogbo ọgbọ́n tó dá pátápátá ló ti yé mi. Wàá wò ó pé tó bá yá, wàá lọ fún ọmọ kékeré kan lóyún. Wàá wá pé àwọn fámílì ẹ̀jọ̀ àbí ẹ wá máa pàrọwà fún mi. Ẹ Ẹ wá máa sọ mi pé orí ọmọ ló ń pọ̀ mọ́ Ajáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti gbọ́ ju gbogbo wọ̀nyẹn lọ. Mo refuse láti continue láti jágan. Tó bá ní kò ní ṣe onílé aládùúrà wà yarí. Tó bá ní kò ní ṣe onílé adáhùn ṣe wàá fárígá. Àgàgà tó bá ní ká lọ sílé aláàfáà Ọlárìnwájú, wàá kọ̀ jálẹ̀. Èmi ní tèmi, mi ò lè continue láti jágàn.
Please stop that! Kí ló ń sọ náà? This day and time. Ó tún sọ ká máa look, ó mọ̀ kí mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò má tì mí. Àfìgbà tó tì í ká ẹ̀ yìí tó fẹ́ tì bọ ẹnu mi. Lẹ́wà, má tún ever ever sọ nǹkan tó sọ yìí mọ́. Sọ̀rọ̀ mi yé ẹ. Going out. Our phones in there. Idiot.
Bàbá ọkọ mi, ibo lẹ tún ń lọ? Kẹ́ńkẹ́lẹ́ títí yóò ń ta yín dì ní. Èmi rò pé àwọn tẹ̀ ń wá lọ, ó yẹ káwọn náà tiẹ̀ wá yín wá lọ́jọ́ kan.
Sister Péjú, ẹ fọ́ níṣà, wá èmi wálé. Kí mo fẹ́ wọ́n ṣe? Èmi ò fancy obìnrin tó máa sọ fún yín gan ṣẹ́yìn ò ní dínà ẹ̀.
Lóòótọ́ ni, mo mọ̀ pé ẹ fi bẹ́ẹ̀ láìkó obìnrin rárá. Ṣùgbọ́n èmi rò pé bóyá ẹ fẹ́ mú wọn wálé ni.
Mú wọn wálé kẹ̀? Tí má ti rí ọtí mi, mo ti wà alright.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn ò mọ̀ pé ọkùnrin tó bá jí ní kùtùkùtù àárọ̀ rẹ̀ tó kọ́rọ̀ obìnrin léyà, àpò ìyá ló sọ̀rọ̀ yẹn. Èmi fẹ́ jáde sí ìgboro. Tí bá dé mi ní pẹ́ dé.
Ẹ ṣáà rọra, torí pé kí ni ká má lọ bú Ṣàngó nígbà ẹ̀rùn.
Ẹ gbàgbé ẹ̀, àǹtí.
Uncle, ẹ káàsán.
Ah, ẹ káàsán. Ọmọ ló rẹwà yìí. Ó ti kọjá ọdún 3 tọkọ ẹ̀ ti filẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ó máa lọ sọ́jà, ó máa dé, ó máa fọṣọ, ó máa lọ pọnmi, ó máa sebẹ̀. Ọ̀dẹ̀ játijàti ọ̀mùtí àbúrò ọkọ ẹ̀, ó kàn wá ń bẹ̀ wọ́n ní lára. Pẹ̀lú ẹ̀ náà kò jẹ́ kí gbogbo ìrònú yẹn bá. Kò tiẹ̀ dàbí ọ̀lẹ ìyàwó mi. Ó kàn máa jókòó kalẹ̀ síbẹ̀. Èmi náà ni máa gbé lọ sọ́jà, èmi ni máa bá sebẹ̀. Ǹjẹ́ tí eléyìí bá rí ọwọ́ ìtọ́jú, ǹjẹ́ kò tún ní bọ́ rẹwà ju bó ṣe wà yìí lọ ni? Ọ̀gbẹ́ni, báwo?
Ẹ̀gbọ́n, mo wà pọ̀.
Ṣé ilẹ̀ ò mọ́ jù fún nǹkan tó ń ṣe yìí?
Ẹ mo rò pé ẹkẹ ti wà used to it pé mo yẹ máa ń ṣe ayé tèmi every time yẹn.
Ẹ dọ́ kò yà mí lẹ́nu jù, but bóyá ń ṣe yìí kò sẹ́ni tó máa take it serious. Wo, mo mọ̀ pé tí wọ́n bá wà léwe, ó yẹ kó hùwà ìwé. But ṣé o rò pé kò ní jẹ́ káwọn èèyàn fẹ́ máa kọ́ máa wù ẹ́ bí ẹni tó wà serious? Because tó bá sọ nǹkan kan sí ọmọ ní ẹ̀ ṣé kò ń ṣe ọ̀gbẹ́ni ọ̀mùtí yẹn, ó máa dáa kó change. Kò sẹ́ni tí ò mutí, but ó máa mọ bóyá máa ṣe níwọ̀nba everything now.
Ẹ ṣé, ọ máa reduce ẹ̀ díẹ̀ díẹ̀.
Ó máa dáa tó bá lè reduce ẹ o. Anyhow, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Ṣé kò sí tẹ̀ ń béèrè àwọn ẹ̀gbọ́n mi o?
Ah, tí n fi béèrè ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ Ẹ má jẹ́ lọ́bẹ̀rẹ̀ rárá.
Ah.
Ẹ má lọ́bẹ̀rẹ̀, ẹ má ṣe fine boy káàkiri ogun compound. Ìyàwó ẹ̀gbọ́n mi á máa béèrè. Ẹ má máa lọ́bẹ̀rẹ̀ rárá.
Ẹ wá wá wá, ah. Torí pé mo béèrè ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ah. In fact, ó yẹ kí èèyàn fúnra sí wọ kínní yìí.
Torí kí ni?
Ah, nítorí kí ni?
Ṣé torí ọ̀rọ̀ tá a sọ lẹ ti fẹ́ máa rap nǹkan tí ò ṣe mọ́ mi mọ́ aṣọ? Àfúniṣọ́ lásán yóò máa jẹ.
Wọ́n máa kàn ní kí wọ́n máa take care wọn máa ní. Ẹ má jẹ́ lọ síbẹ̀ rárá ẹ̀gbọ́n, mo ń bá ń ṣeré ni o.
Ó ń bá mi ṣeré. Ṣé o rí tí ń kó gloves mi? Èmi náà ń bẹ ṣeré ni. Ó ṣàṣọra.
Ẹ ṣe.
Ara ẹ ló wà.
Ẹ̀gbọ́n, ẹ tún wọ̀ gbóró.
Á wà pa.
Ọ̀gá mi àgbà. Ẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ òní. Ẹ kú àbọ̀. Ẹ kú iṣẹ́ òní. Obì dà? Obì.
Òkùnkùn tó ṣú.
Ẹ ǹlẹ́ o.
Òkùnkùn tó ṣú. Ó wà lọ, ó wà lọ.
Ọ̀gá mi o, àwòdì òkè tó ń wò kára ń kọ̀ọ̀rọ̀, kí ni wàá fi ìgbín ṣe? Kí ló lè fi ìgbín ṣe? Àwòdì òkè tó ń wò kára ń kọ̀ọ̀rọ̀, kí ló lè fi ìgbín ṣe? Àwòdì òkè tó ń wò kára ń kọ̀ọ̀rọ̀, kí ló lè fi ìgbín ṣe? Ẹ̀rí bí. Bójú rí ẹnu adákẹ́, bójú rí ẹnu adákẹ́, àdàbà ń pògèdè. Ó ṣe báyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ló ń tìrì. Ẹyẹlé tó gorí òrùlé ó ń pòwe o. Òwe ìkìlẹ̀ mọ̀tẹ́yẹ ń pa, òwe ìkìlẹ̀ mọ̀tẹ́yẹ ń pa. Ta ni ó fi sá? Ta ni ó fi sá? Ta ni ó fi sá? Òpònú rè yàdá, ta ni ó fi sá? Ta ni ó fi òpònú rè yàdá, ta ni ó fi sá? Ta ni ó fi sá? Ìgbà ń báyàwó wà gẹ́lẹ̀ èrè pàdóyún lérè pàdé, ìgbà ń báyàwó wà gẹ́lẹ̀ èrè pàdóyún lérè pàdóyún, ìgbà ń báyàwó wà gẹ́lẹ̀ èrè pàdóyún èrè pàdóyún, òpònú rè yàdá, ta ni ó fi sá? Ta ni ó fi sá? Òpònú rè yàdá, ta ni ó fi sá?
Mama, ṣé wọ́n alright?
Ó try. Mo jẹ fẹ́ rí yín fọ́rọ̀ kan.
Ọ̀rọ̀ ni ẹ.
Màmí ló pè mí, wọ́n ní pé kí n yọjú sáwọn lónìí. Kó tó bá dọ̀tún la máa dé.
Ṣé kò sí tó jẹ́ ní kíákíá báyìí?
Ó rẹ̀ wọ́n díẹ̀ ni, ṣáà ní kí n wá.
Ẹ kò sí problem. Ẹ a lè jọ lọ.
Ẹ má ṣe yọnu, kò need. Ẹ ti gbàgbé pé lẹ́ẹ̀ lọ síbì kan lọ́la.
I don't think that's problem. Mo lè postpone movement fún our boys mi now.
No, ẹ má bọ́dà, má lọ.
All right, anyway. Ẹ sọ fún màmá kó má fara lẹ̀ o pé kò tí sọ̀rọ̀ màálù ń sìn.
Ah, ok, mo ti gbọ́, ọmọ yẹn jíṣẹ́.
Ẹ bá mi kí wọn.
Ẹ jẹ́ ara yín.
Ayé mi tó ní lójú kan.
Bó ṣe ń ṣe mí náà nìyẹn. Ṣé mi tó jẹ́ pé ọkọ mi ti fi sílẹ̀ láti bí ọdún 3 tí ò wẹ̀yìn tó abandon mi sí Nàìjíríà. Mo mọ̀ pé ìwọ náà ló múnú mi dùn nígbà kan. Mo dẹ̀ máa ń enjoy all the time. Yes.
To 12 ládé wáyé. 5 minutes to 12. Láàrin iwájú òde bá mi ṣe àdéhùn báyìí. Ọlárẹ̀wájú Àjàní ò bá mi ṣerú àdéhùn báyìí. Ṣé alẹ́ yìí tí bàbá ní kí n lo kíní pé kò gbọdọ̀ dọ́là, tí òun dẹ̀ ti fi fóònù lé kiri látàárọ̀, tó wà tí wọlé ní tútù láàrin ṣòro mi pé ni tẹ́lẹ̀ yẹn mi ò bá kó ṣì máa jàgbàdo. Ọmọ ọdún mélòó ni mí? Ọmọ ọdún mélòó ni mí? Torí pé arọ ọmọ bí arọ ọmọ bí.
Òun jẹ́ ká lọ ẹ̀kan sí jàre.
You sure?
Ẹ̀ nà.
Ó ń pariwo lẹ́ǹkan méjì pé ó ti rẹ̀ o.
Kò lè rẹ̀ mí o, ah, kò rẹ̀ mí kankan mọ́.
Kí ló wá lò lẹ́nu sísí?
Ọ̀yà já lọ ẹ̀kan sí.
You sure? Má tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o.
Mi ò lè bẹ̀bẹ̀ rárá.
Mr. Yemi, Mr. Yemi, ẹ pè àwọn ọkùnrin lókè. Ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ, ẹ bá mi wo èkúté kan bí ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣílẹ̀kùn. Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ má ṣù. Ẹ wò bí ìbálẹ̀ èkúté yẹn wà. Ọkùnrin lọ sùn síbi, ẹ̀yìn ẹ̀sùn báyìí. Wọ́n dẹ̀ kí ẹ kú ewu ọmọ báyìí.
Yé! Ibo ni mo wà?
Níbo?
Kí ni mo ṣe yàrá yìí?
Kí ni mo ṣe fẹ́ tó gbá mi lábàrá tó bẹ́ẹ̀?
Kí ni mo ṣe bíbà?
Kí ni mo ṣe ń bí?
Ẹ kí ni mo ṣe bíbà?
Mo fẹ́ pariwo. Ó ti dà bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tó wá rape mi tán, gbogbo ilé ló máa gbọ́ wo ọkọ mi wà lára. Níbo ló sá lọ? Níbo ló lọ? Èmi ó tún náà mí lórí pé ó jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò mà ṣe o, Ọlọ́run ní kí n dárò ọgbọ́n ìṣá. Ẹ máa wo lórí burúkú yìí. Ẹ tí ò bá sí pé nǹkan kan náà, ẹ Ọlọ́run máa ṣàánú mi, ẹlẹ́dàá mi ṣàánú mi. Lórí burúkú ẹ̀jẹ̀ tó yẹ kó kúnlẹ̀ kó ní mo ṣe tó gbá mi lábàrá. Tí ò bá sí pé nǹkan náà, ilé tó dàbí last born àrùn yìí, ṣé ó yẹ ah, tí ò bá sí Láńre tí ó wálé lálẹ́ àná, ju gbogbo ẹ̀ lọ, wo lóhùn jẹ́ kó doyún o.
Irú ọtí wo ni mo mu tí mi ò fi mọ̀gbà tí mo wọlé tíyàwó níyàwó? Èṣù ni o. Yẹmi, irú èṣù wo ló tiẹ̀ débẹ̀? Ẹ̀gbọ́n, ká ní ọkọ rẹ̀ ká mi mọ́ bẹ́ẹ̀, kí ni mo fẹ́ máa sọ? Ah, Ọlọ́run o.
Láńre, ìwọ ni mò ń dúró dè. O kò ránjú lẹ́bi tó fẹ́ lọ gbàjọ lóru. Dáhùn.
Bí ọwọ́ ẹ̀ mo ti fẹ́ gbàjọ ọ̀hún.
Láńre, kí ni ìpẹ́? Ọkọ mi sọ fún mi pé ìta bá ṣe léni ló máa dùn ún. Ẹ́ owó báwo ṣe ń ṣe?
Kí ló ṣe ara mọ́ níjẹ̀ sùn? Ah, ó mọ iye iṣẹ́ tí ń ṣe níbi iṣẹ́ ni. Mo délé tí mo fẹ́ sinmi, o tún ń try láti máa ní mí lára. Má fọ́ ọkàn mi mọ́ o. Ah, gbogbo ìta ṣe láti ọjọ́ ìgan kò dín kankan tún ní mí lára mi. Má kó tiẹ̀ bá mi jọ.
Ẹ̀ẹ́n, èmi ni gbogbo èyí tó ṣe ṣiṣẹ́ bo ló já sí. Ìgbà tó kára mọ́, bí a tó bá kára mọ́ bí àwọn neighbor ẹ̀.
Ó dìgbà tá a bá wó bed ká tó mọ̀ pé à ń ṣe nǹkan kan.
Ọkọ mi sọ fún mi pé ìta bá ṣe léni ó máa dùn ún.
Wọ́n sọ fún mi pé o ti ń forecast fún bàbá Ìjẹ̀bú, ó ṣe lọ́ máa dúró sójú títì. Èyí tẹ́ fẹ́ ṣe lálẹ́ yìí máa di nǹkan. Kí ló fẹ́ di? Ó fẹ́ di wín ni.
Mo fọ́ pẹ́ lára sìn, kò ṣe báyìí pé mo kógó abẹ́gun sọ́wọ́, mo sọ pé ó lọ sọ́fíìsì. Iṣẹ́ tó ti ń ṣe lọ́fíìsì náà láti jọjọ́, òkú wọnú ilé, kò sọmọ nǹkan tó sáré wá kí ẹ káàbọ̀. Wò ó, jẹ́ kí mi sọ nǹkan fún ẹ. O ò lè sọ èmi dolórí burúkú o. Lálẹ́ yìí kò sí wo àwọn oní street kẹrin, wọ́n máa gbọ́ ariwo wa ní alẹ́ yìí, a máa ṣe ni o, torí kò tiẹ̀ sí nǹkan tó.
Wo má fún ẹ bákan, má fún ẹ lódì ọwọ́, orí ẹ máa fò kúrò lára ẹ ní. Kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn? Má tún fọkàn mi mọ́ o. Ah, kò tiẹ̀ bá mi rárá. Gbogbo nǹkan tá a ṣe tí ò di nǹkan kan náà.
Àkúmọ̀ bóyá o ti torí jìnnà síta, bí a photocopy ló ń gbé wálé, kò yéèyàn.
Ara ẹ ló máa bí.
That green conga Remy Alco. Man far away why you all look cool. Who do this beat na lelo? Sáré lọ tọ́ba tí ń bọ̀ ṣe ti gbọ́ wúgbò. Sáré kábàkàbà fò bí àdàbà. Tọ́ba tí ń bọ̀ sáré má dòde àlàbà. Dodge poli yẹn ṣe pọ̀ tí ń bọ̀. Sáré fò fence má dúró de sùn bọ̀. Du kàbàkàbà ṣe wérewére. Lóbi ṣeré ṣeré wọ́n bulẹ̀ péré. Ọmọ òun máa méré bèrè lọ́wọ́ délé. Kò ní kò bèrè gèmí ní lérúkú wéré. Ẹ má ṣàyà bí ẹ̀yìn bóyá náà wẹ̀sùn sẹ́yìn ọlọ́pàá ò lè mú wa ládùúgbò wa bọ́ pé mẹ́wàá.
Tó bá ṣẹ̀yìn bí àyà, wá tú kàbàkàbàkàbàkàbàkàbà. Tó bá ṣẹ̀yìn bí àyà, tó bá ṣàyà bí ẹ̀yìn, wá sáré kàbàkàbàkàbàkàbàkàbà.
Báyìí láyé ṣe dùn tó fún ẹni tó bá mọ bẹ́gbẹ́ ṣe ńlá. Ah, máa jayé orí mi. Nígbà tọkọ dẹ́kọ̀ tó lóun ò múnú ẹni dùn, tó àlè tó wà níta. Ah, ṣùgbọ́n o, tó bá wà wù wálé kó lo oko wájú, tọ́láńrewájú tèmi, àdàbà tèmi, tí ò bá ti fi mí sílẹ̀ nígbà kankan. Àbùṣebùṣe.
Ẹ gbà wọ́n o, ẹ là wọ́n o, wọ́n jà mọ́ o, ó ti rẹ̀ wọ́n o. Ẹ là wọ́n o, ẹ gbà wọ́n o, ó ti rẹ̀ wọ́n o, wọ́n jà mọ́.
Láàrin.
Yeah.
Ó ti ń jáde.
Yeah, I'm jáde.
But mo sọ fún ẹ pé mo ń feel dizzy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
But the last time tó sọ, kí lè sì tí mo fún? Mo lọ sí hospital.
Kí n lọ sí hospital?
Yeah.
Àbí Láàrin tí mo fẹ́ kọ́ leléyìí ni? Ó dáa, ṣe máa gbé mi lọ sí hospital. Bí a kò drop mi, màá dẹ̀ find way ara mi padà sílé.
Actually, o sọ eléyìí fún mi lálẹ́ àná. So, I have an appointment. Actually, okay, nǹkan tó máa ṣe rẹ̀, wọnú ilé, mo wọnú cupboard mi, you could pick chartered cab. Máa gbé ládẹ̀ gbé ẹ padà. So right now, bí ṣe wà báyìí, mo ti late. Màá máa rí ẹ ṣùgbọ́n.
Change is constant.
Owó tí ayé mi ó ń rẹ̀ mí láti inú. Mo lè ti lo oògùn aràn, kò ṣiṣẹ́.
Ah, lẹ́tọ́ wá tẹ̀sí. Ẹ jẹ́ lọ rí dókítà. Ẹ take care, ẹ jẹ́ try, ẹ jẹ́ take care ara yín o.
Mo rí dókítà láàárọ̀.
Èmi ń jáde lọ́dọ̀ àwọn boys.
All right.
All right. Èèyàn máa burú o. Èèyàn máa ní ká o. Èèyàn fẹ́ máa lo scope fẹ́ mi. Ṣẹ́yìn ọmọ pé dókítà tó lọ sọ́dọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi ni? Ẹlẹ́fẹ́ ṣẹ́yún. Ibo lẹ ti róyún? Ta ló fún yín lóyún?
Àṣìṣe ni bàbá ọkọ mi. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ mọ̀.
Àṣìṣe ni kí ni? Ta ló fún yín lóyún? Ta ọgbọ́n ló fún yín lóyún? Àṣìṣe òṣìwò lẹ́ ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ pa mí sílé, ẹ má pa mí síta. Ẹ jẹ́ ká ṣe lókù òru.
Ká ṣe lókù òru. Ṣé kí ni lókù òru? Ok, ẹ jókòó. Tí ẹ fẹ́ ká ṣe anything lókù òru, a máa ṣe. Ṣùgbọ́n ta lẹ lóyún fún? Màá ṣàlè mẹ́tẹ́ lóyún fún.
Ọmọlẹ́wà. Ta ló ní oyún inú ẹ̀?
Láàrin, gbogbo nǹkan ló máa ń mú kókó kókó. Ọ̀rọ̀ ẹ ti sú mi gan. Ṣé tínú ẹ bá tiẹ̀ dùn torí pé mo lóyún, ṣé ọ̀nà tó yẹ kó gbégbá lélẹ̀? Wọn ń béèrè lọ́wọ́ Adélébọ̀ níbi tó ti gbóyún wá.
Oh, sórí Adélébọ̀ ilé wọ́n ti ń bí. Ṣó mọ iye oṣù tí n ti fi súnmọ́ ẹ ṣá? Tó wá ń wá ń sí tó sọ fún mi pé oyún inú ẹ̀ yìí pé oṣù kejì rèé.
Ṣebí just one week ló fi súnmọ́ mi.
Wò ó, Ọmọlẹ́wà, tó bá fẹ́ kí n rán ẹ lọ sọ́run lọ́wọ́lọ́wọ́ bá ṣe dúró yìí, bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ara ẹ̀ kí n tó gún ẹ pamọ́ bẹ́ẹ̀ yẹn.
Láàrin, mo ń béèrè lọ́wọ́ Adélébọ̀.
Orí ọ̀pẹ ni.
Pé bọ́ ló ti gbóyún, ìyàwó lé ní mí náà. Mo ti lóyún, yẹ kó o fi tọ̀yàyà tọ̀yàyà gbá ni. Ká dẹ̀ lọ bẹ̀rẹ̀.
Oyún tí ò ṣe tèmi kí n fi ta ṣáà ẹ yá ṣá.
Láàrin, má ṣe báyìí.
Àní ta ló ní oyún inú ẹ̀?
Láàrin.
Ó máa dọ́rùn sìn o.
Ẹ̀yin náà wò látọdún tọkùn tẹ́gbọ́n yín ti lọ. Ṣé ẹ mọ̀ párùn ṣòkúta? Orí ẹ̀ náà lèmi náà ṣe ǹjẹ́ wàá mọ̀ pé ó máa dì báyìí.
Ṣe excuse wa nìyẹn. Ta ló fún yín lóyún?
Uncle Lanre ni.
Uncle Lanre wo?
Second flat.
Ó máa dé ọ̀run nísìn tó bá dá mi lóhùn. Ta ló ní oyún inú ẹ̀?
Padà nṣó wọ́n mú wa ọwọ́ rẹ̀ là nṣó wọ́n mú tẹ̀lé ọ. Kí ló dé, kí ló ṣe?
Mi kò kọ́ tí mo ṣe, ẹ má mú mi wọlé lọ.
Yàtọ̀ ṣàlàyé fún mi.
Bàbá, bàbá, ẹ má dì mí lọ́wọ́.
Má pa mí. Àní kí ló ṣe?
Ẹ bèrè lọ́wọ́ wèrè ẹ̀.
Má tì mí sẹ́nu ọbẹ̀.
Adíkẹ́jẹ́ fi wèrè lẹ̀ kí n pa.
Ẹ lọ́wọ́ àti sẹ́nu ọbẹ̀ ọ̀làgídí ọ̀làgídí òun tì mí sẹ́nu ọbẹ̀ ọ̀pá mi ni dákun Láńrè, kí ló ṣe?
Ẹnu ẹ̀ lẹ́tí lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹbí wèrè ẹ̀.
Ní kí ló ṣe?
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́?
Àní kí ló ṣe?
Ok, ẹ fẹ́ gbọ́? Oṣù 3 kọkùnrin má sùn mọ́ ìyàwó ẹ̀, kí ìyàwó ẹ̀ yẹn kan náà, ó ṣe mi ò, ìyàwó ẹ̀ yẹn kan náà kó a máa sọ fún pé ah, kíní kan ti ah, bàbá ẹ wò ó.
Ó ti wá ń yé mi bọ̀ o, ó ń yé mi bọ̀ o. Inú òkun mọ́ wà tẹ́lẹ̀ o. Ó súnmọ́ ìyàwó rẹ̀ fóṣù 3.
Mẹ́ta.
Ọ wá ní kódà olóyún olóyún.
Tẹ̀sírí ẹ.
Yé bàbá, bàbá, ó lágídí, ẹ má jẹ́ òde bí ẹjọ́, ìṣàánú mi.
Ọlọ́gídí ìyá ń jẹ ọ́ pa farabẹ́bẹ́ balẹ̀ ó jẹ arákùnrin sùnmẹ́yìn wo láàrin iwájú ó sì ní sùúrù ebọ́kùnrin ni ọ́ fi èdè nú ó ti dénú ó sì rọra gbà jẹ́jẹ́.
Ẹ dúró ná, ṣé mo gbọ́ yín yé ná? Ṣé kí lẹ sọ́ọ̀sì yẹn ní máa ní sùúrù, máa mú mọ́ra? Ẹ dúró ná, ṣé iṣẹ́ yìí ó dà pé òòrùn yìí ó ti fẹ́ máa yọ ọpọlọ yín mọ́? Àbí ṣé kò yẹ kẹ́ máa wọ inú ọ́fíìsì ta fún yín, àbí abẹ́ òòrùn yẹn nìkan lẹ́kàn dúró sí?
Orí mi ò pé.
Ẹ wò, tẹ bá pẹ́ níwájú mi, màá gún ẹ̀yin méjèèjì para. Kí ló
Ẹ wá fara
Bàbá, bàbá,
kò ló lè pa.
Ó lè pa.
Ó lè pa sẹ́wọ̀n náà.
Bàbá, ọlágídí o, ọlágídí o.
Wọ́n ti ní sọ́bẹ̀. Sẹ́wọ̀n náà ṣàṣepamọ́ ni.
Àṣepamọ́ òṣì rẹ̀.
Àbí kí n tú àṣírí rẹ ni?
Àṣírí ìwo lẹ fẹ́ tú?
Ní àṣírí. Yẹmí o. Yẹmí. Ń bọ̀ bá dé ọmọ nǹkan ṣẹlẹ̀. Gbogbo ohun tí mo mọ̀ nínú ilé ìpátá ni wọ́n sì tú lónìí. Yẹmí.
Kí ló dé pè mí síbi tí ẹ̀gbọ́n lórí burúkú wa? Kí lẹ́ pè wá fún wọn fún? Ẹ̀gbọ́n apọ̀ dáadáa olórí burúkú yìí lẹ́ pè wá fún.
Ẹ̀ ń gbọ́ nǹkan tí wèrè yìí sọ. Ọ̀mùtí ilẹ̀ ń jẹ́ kó máa bá èmi wí.
Ṣé n tí wọ́n.
Bàbá wà láàrin bàbá, àárín bíbá yìí kẹ́dúró sí.
Ọ̀dà ìfara yín balẹ̀.
Ẹ wọ̀ lónìí ilẹ̀ jẹ́ kó máa bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Lónìí ni wọ́n ta sí gbogbo.
Ẹ mọ̀ tí ìráyè tiwọn náà.
Kì í pé kí ni kí wọ́n yọ àṣírí tó ti tí òbò tẹ́ ń bò ó, àṣírí tí òbò ọ̀dà láàrin ọ̀dọ̀ rẹ ní ti bẹ̀rẹ̀. Obìnrin yìí ṣé ìyàwó rẹ ni?
Kí ló kàn mí wẹ̀rẹ̀ ẹ̀rí ẹ̀rí wèrè wèrè ẹ̀kọ́ ló wà lẹ́yìn yín tó ń gbọ́n tó ń.
Ọ̀dà oyún tí wàá ń bẹnu ilé ìta ń fún. Ìkókò ọ̀rọ̀ ti pa Ọlọ́run jẹ. Oyún tó ọ̀dà ọkọ rẹ ló fún aláìlóyún sọ́tàn.
No! No!
Olóṣì lélẹ̀.
No!
Ẹ má ya wèrè.
I'm a level wine.
Ọdún mélòó lè máa tẹ́tí jọ wà papọ̀? Ṣàgbọ́pọ̀ àgbọ́pọ̀ ni. Wọ́n á lọ gun òṣì tán bẹ̀rẹ̀.
Ọ ya wèrè, ọkàn ya wèrè àbẹ̀wò ní tó àwa ń pariwo sọ nílọ́jọ́ ariwo rẹ. Ìwọ náà tó a mọ̀ ẹ́ kí ni kí lójú òrírí, kí lójú òrírí. Nígbà tí wọ́n wà ń gbèjà ìyàwó ẹ̀gbọ́n mi ni, ìyàwó ẹ̀gbọ́n mi ni. Oyún tí ń bẹnu aláìta ń fún.
Bàbá.
Ọkọ ìyàwó rẹ rèé. Ọ̀dà bá. Mo wá fẹ́ bí ọ́n béèrè bẹ́yìn ọ̀bá ya ìka èèyàn. Ẹ̀gbọ́n rẹ̀ jókòó lu èbó, ó fi ìyàwó sílé. Ọ̀dà jẹ́wọ́ fún mi. Ẹ̀gbọ́n rẹ̀ tí ń bẹ́ ń lu èbó òun, ó fẹ́ ìyàwó sọ̀hún àbí ọ̀fẹ́? Ọ̀dáhùn.
Wọ́n níyàwó, kódà twins náà bí sí London.
Ó ti bímọ. Ọgbọ́n.
Ìkànnì yín, ìkànnì yín, láti jọ èèyàn wá sọ nǹkan fún mi, ẹ jẹ́ kí n mọ nǹkan kan. Ìkànnì yín.
Ọ̀ ń gbọ́ dídìrín ìkànnì yín kọ̀tán. Ẹ wò ó Lánrè, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, kò sí ti ń lọ nínú ilé yìí tèmi ò rí. Àmọ́ àgbàlagbà ni mí, mo rí inú kọ̀rọ̀ sí. Ha Ọlọ́run ọ̀káre lọ́rùn rẹ lọ́hùn àtú ọ̀ṣẹ́ yìí o.
Àṣèyí tó wù ú ni ọ́ lákòókò tó wù ú. Ó rí bó ti wọ Ọlọ́run ní Ìṣọ̀lá. Àwọn mùsùlùmí wọn ní mọ́ ń yà ṣáàwù lọ́lọ́run, àṣèyí tó wù. Bíbélì náà ò sì gbẹ́yìn, ó ní ewé kan ò ní bọ́ lára igi kọ́ mọ́ nímọ̀ Ọlọ́run. Ìwọ fẹ́ yìí níyàwó ni àyànmọ́ yín ò papọ̀. Lọ́dún tẹ́ ẹ ti fẹ́ra, ẹ lóyún àárọ̀ dalẹ́ rí. Èyí ọ̀mùtí yìí sì wàá súnmọ́ odò yín. Ó rí pé àyànmọ́ wọn ló bára wọn mu. Ọlọ́run ò sì pé tiẹ̀ náà ń yà, ìyàwó tiẹ̀ náà nu. Èyí tí ń sì ń bẹ́ ń lo èbó, ó ti níyàwó, ó ti bímọ. Ẹ rí pọ́lọ́run ò tó lódì ni mo ṣe ní àṣeyìí tó wù ú lọ́lọ́run. Àṣé kò sẹ́ni tó mẹ̀yìn ọ̀rọ̀ bí ọba tó dáyé tó dọ́run. Adániwáyé nìkan lọ́mọ tá a wálé ayé wá ṣe. Gbogbo èrò tí sì ń ru lọ́kàn wa gàlè gàlè gàlè, Èdùmàrè lọ́mọ ibi tí ó padà já sí. Ṣé ò ti ṣìnà inú ilé rẹ mọ̀ rè? Ìwọ ọ̀tẹ̀ lọ́kọ tiẹ̀. Àbí òun lọ wà ń pajú mẹ̀mẹ̀ sí? Lè lọ. Ọ̀tán bí ó tó bí ó tó ọ̀rọ̀ yín rókè. Ẹ jẹ́ ń bá tèmi lọ, má kó bá mi.